Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àpapọ̀ òun náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú rẹ̀. Gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo ti ṣàlàyé ìdí pàtàkì léyìí tí ó fi pàṣẹ kí àwọn ọlọ́pàá lọ gbé ọba àlàyé kan ní ìpínlẹ̀ náà. Bákan náà sì rèé, Àbámọ̀rò ti pàṣẹ báyìí fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fi arákùnrin kan léyìí tó tì mọ́lé fún odidi ọdún 3 sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú ìròyìn náà, ẹnìkan lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì ti padà tú sílẹ̀ ló ti jẹ́ wípé ó ti padà gbẹ́mìí mì lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó gbà yọ̀ǹda o. Bákan náà, nínú ìròyìn míì, ẹnìkan tó jẹ́ ajínigbé ló ti tú àṣírí báyìí wípé owó tó tó 180,000 níye òun gan ló fi tàn òun wọnú iṣẹ́ náà. Bákan náà, ní ìpínlẹ̀ Adamawa, ọkùnrin kan lẹ́yìn tó fi tipátipá ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú ọmọdékùnrin kan òun lọ́wọ́ ti tẹ̀ báyìí. Nínú ààrẹ ìdárayá, Eze Bume ni ó ti gba àmì ẹ̀yẹ ṣe iṣẹ́ dáadáa báyìí nínú ààrẹ kan lẹ́yìn tó sá ní Diamond League Meet. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé nǹkan pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ọgbọ́n lè máa láǹfààní láti máa já sí i. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo ti ṣe àlàyé lọ́rìn kìnìún ìdí gan tó fà á tó fi pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá fi ọwọ́ òfin gbé ọba àlàyé kan. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé gómìnà Rotimi léyìí tó ń ṣe ti ìpínlẹ̀ Ondo ni ó pàṣẹ báyìí, tó sì ti wá ń ṣàlàyé ìdí gan lẹ́yìn tó sì pàṣẹ ọ̀hún wípé kí wọ́n gbé ọba àlàyé kan tí a mọ̀ sí Ọba Adémọ́lá Ìdòwú Olówóríyìbí, lẹ́yìn tó jẹ́ wípé gómìnà ọ̀hún ṣe àfihàn wípé níṣe ni ó ń gbéra rẹ̀ síta wípé òun gan lọ́ba àlàyé lẹ́yìn tó jẹ, lẹ́yìn tí ó sì ń ṣe àkóso ti ìlú Ìrèlé. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé gómìnà ọ̀hún ló nàka àléébù wípé ọba aláyé ọ̀hún ló jẹ lóṣù tó kọjá, lẹ́yìn tó sì lòdì sí ìlànà ti ìpínlẹ̀ náà, wípé ọba aláyé ọ̀hún lẹ́yìn tó jẹ tán ló jẹ́ wípé àwọn tó jẹ́ ọmọ oyè sí ipò ọba náà tó sì jẹ́ ọmọ ọba ní ìlú ọ̀hún ni wọ́n tètè kọ lẹ́tà ránṣẹ́ báyìí o wípé ọba aláyé ọ̀hún ti jẹ láì ṣe wípé gómìnà náà mọ̀ sí i. Ìròyìn wá ṣe àfihàn wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni Rotimi Akeredolu tí ń ṣe gómìnà náà ti wá bínú pàṣẹ báyìí wípé kí ẹni tí ń ṣe kọmíṣánná ọlọ́pàá tètè lọ gbé ọba aláyé náà, tó sì rí wípé wọ́n fi ìyà tó tọ́ jẹ wọ́n, pé irúfẹ́ ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ọba aláyé náà ṣe ló jẹ́ wípé ó lòdì sí òfin ti ìpínlẹ̀ náà, lẹ́yìn tó ń fi hàn wípé ọba aláyé kan jẹ lẹ́yìn tó pera ẹ̀ ní Olófun ti Ìrèlé, lẹ́yìn tó jẹ́ wípé iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí ọ̀rọ̀ fífinijoyè mọ̀ nípa rẹ̀. Wọ́n tẹ̀wájú wípé irúfẹ́ nǹkan báyìí ló ṣeé ṣe kó fa lọ́gbọ̀lọ́gbọ̀ sílẹ̀ o ní ìlú náà, tó sì yẹ tó sì ṣeé ṣe kó mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà kúrò ní agbègbè tí àlàáfíà ti ń jẹ o. Nínú ìròyìn míì, ẹnìkan tí a mọ̀ sí Abámòró ló ti pàṣẹ báyìí pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí ọ̀gá ọlọ́pàá tètè rí wípé wọ́n tètè fi arákùnrin kan léyìí tí àwọn ọlọ́pàá SARS tì mọ́lé fún odindi ọdún 3 láì gbé relé ẹjọ́ sílẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìpínlẹ̀ Benue ní ìròyìn ti fi léde báyìí wípé arákùnrin kan léyìí torúkọ rẹ̀ ń jẹ́ Bernard Ogbu gan-an ni àwọn ọlọ́pàá kan ti gbé láti ọdún 2019 o, ìyẹn oṣù kẹta ọjọ́ 3 2019, tí wọ́n sì tì mọ́lé báyìí láì ṣe ohunkóhun. A gbọ́ wípé agbègbè kan léyìí tí wọ́n pè ní New Nyanya ní ìpínlẹ̀ Nasarawa, ohun gan ni àwọn SARS náà ti gbé o láì ṣe ohunkóhun. Ìròyìn tẹ̀wájú báyìí pé láti ìgbà tí wọ́n ti gbé náà, àwọn ọlọ́pàá SARS ọ̀hún tún gbé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ní ṣe pẹ̀lú nǹkan ní arákùnrin náà bíi tẹlifíṣọ̀n pẹ̀lú mọ́tò àti nǹkan míì tó sì sọ di tara tiwọn. A gbọ́ wípé láti ìgbà tó ti gbé náà, ìròyìn ṣe àfihàn wípé ṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún kọ̀ láti jẹ́ kí àwọn ẹbí rẹ̀ tòun ti mọ̀lẹ́bí rẹ̀ túrí o. Báyìí báyìí, ẹni tí wàá ń ṣe sẹ́nẹ́tọ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Abba Moro, ló ti wá ń pàṣẹ báyìí wípé kí iléeṣẹ́ ọlọ́pàá tètè gbé arákùnrin náà jáde, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí wàhálà o. Abba Moro òun wá ṣàlàyé wípé òun gbọ́ nínú ìròyìn lẹ́yìn tó fi léde sóun lọ́wọ́ wípé kódà láti ìgbà tí arákùnrin ọ̀hún ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀hún ló ti jẹ́ wípé wọn kò gbà kí àwọn ìyàwó rẹ̀ tó ń ti àwọn ẹbí rẹ̀ túrí o. Wọ́n pé lórí wàhálà náà ní ìyàwó rẹ̀, ìyẹn Bernard Ogbu náà kú sí, tó sì jẹ́ wípé ó padà fi ọmọ mẹ́rin léyìí tí wọ́n kéré jọjọ síbẹ̀ fún àwọn èèyàn láti máa tọ́ o. Àwọn àtẹ̀wájú báyìí nínú ìwé kan lẹ́yìn tí àwọn tó jẹ́ agbẹjọ́rò kan kọ báyìí sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n tètè tú arákùnrin náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ sòbíà yóò sọ̀rọ̀. Nínú ìròyìn míì, ẹnìkan lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé ni ó ti kú báyìí lẹ́yìn ọ̀sẹ̀ 2 lẹ́yìn tó ti tú sílẹ̀ o. Ìròyìn ti ṣe àfihàn wípé ọ̀kan lára àwọn mẹ́rin kan lẹ́yìn tí wọ́n jí gbé ní Ìkàrí Àkókó ní ìpínlẹ̀ Ondo, lẹ́yìn torúkọ rẹ̀ ń jẹ́ Bashiru Adékilé, ló ti jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún lẹ́yìn tí wọ́n jí gbé ni wọ́n fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ, tí ó sì padà kú lẹ́yìn ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí wọ́n fi sílẹ̀ o. Àgbọ́ pé Adékilé ọ̀hún ló kú lẹ́yìn tó jẹ́ wípé ó ṣe àìsàn ráńpẹ́ ní ìgbà tó wà nílé ìwòsàn. Àwọn tó jẹ́ ẹbí rẹ̀ kan ló ṣe àlàyé wípé ní dédé àkókò tí ọmọkùnrin ọ̀hún wà lọ́dọ̀ àwọn ajínigbé ọ̀hún ló ti jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn kan lẹ́yìn tí wọ́n ti lù ú lálùbàrà. Wọ́n pé arákùnrin ọ̀hún ló jẹ́ pé láti ìgbà náà ló ti ń jẹ̀rora, tó sì jẹ́ wípé ó sì ní ọgbẹ́ púpọ̀ nínú. Wọ́n pé láti ìgbà tí wọ́n ti fi sílẹ̀ ńkọ́ ló ti jẹ́ wípé àwọn ti gbé re ilé ìwòsàn láti gba ìtọ́jú, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ó padà fi ilẹ̀ ṣe aṣọ ìbora ní ọ̀sẹ̀ yìí. Àwọn èèyàn wá tẹ̀wájú báyìí wípé wọ́n gba arákùnrin náà sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti san owó tó tó mílíọ̀nù 4 náírà fún àwọn tí wọ́n jí gbé o. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà, ìròyìn wá tẹ̀wájú ṣe àfihàn wípé ẹni tí ń ṣe adájọ́ ti ilé ẹjọ́ kan léyìí tó wà ní ìlú Àkúrẹ́ ni ó ti fi ọwọ́ òfin báyìí ní pé kí àwọn tó jẹ́ ajínigbé bíi mẹ́rin kan léyìí tọ́wọ́ bà tí wọ́n sì lọ́wọ́ sí jíjí arákùnrin náà gbé, torúkọ wọn jẹ́ Ìlíyàsù Lawal, ọmọ ọdún 27, Muhammadu Abubakar Sidi, ọmọ ọdún 26, Garba Bature, ọmọ ọdún 36, Abubakar Dengi, ọmọ 20 ọdún, Mohammed Moshere àti ọmọ ọdún 25, ló jẹ́ wípé gbogbo wọn pátápátá nílé ẹjọ́ sí pé kí wọ́n tètè lọ kó wọn sọ́tọ̀ o, kí wọ́n sì kó wọn lọ sí inú ọgbà ẹ̀wọ̀n náà fúngbà díẹ̀ látàrí wàhálà tó ń ti ìdààmú léyìí tí wọ́n ti fà sínú àwọn ẹbí kan léyìí tí wọ́n jí wọn gbé. Ròyìn ṣe àfihàn wípé àwọn mẹ́rin ọ̀hún gan ni wọ́n jí arákùnrin náà léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adékilé náà gbé, ṣe jẹ́ pé ó ti padà filẹ̀ ṣe aṣọ ìbora báyìí. Nínú ìròyìn míì, ẹnìkan tó jẹ́ ajínigbé ló ti jẹ́wọ́ báyìí fún àwọn ọlọ́pàá wípé owó tó tó 180,000 náírà ni wọ́n fi tàn òun sínú iṣẹ́ náà o. Arákùnrin kan tí ó jẹ́ ọlọ́kadà tí ò ju ọmọ ọdún 35 lọ, òun ló ti ń jẹ́wọ́ báyìí kà bòròbòrò iléeṣẹ́ ọlọ́pàá wípé owó léyìí tó tó 40,000 náírà òun náà máa fi tọ̀hún sínú iṣẹ́ náà o. Orúkọ ọkùnrin náà máa jẹ́ Joseph Audu, tó sì sọ̀rọ̀ ṣàlàyé wípé lẹ́yìn ìgbà tóun ṣiṣẹ́ ọlọ́kadà ló jẹ́ wípé àkókò ọ̀hún ni òun wa àwọn tí ó jẹ́ ajínigbé ọ̀hún lọ sínú igbó ní dèdé àkókò níbi tí wọ́n ti gba owó kan léyìí tó tó ₦400,000. Ó ní láàkókò náà àwọn ajínigbé ọ̀hún jẹ́ ọ̀rẹ́ òun tí wọ́n sì súnmọ́ òun pẹ́kípẹ́kí. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fún òun tó lówó tó tó ₦80,000, tí wọ́n sì sọ fún òun kóun má ṣe sọ fún ẹnikẹ́ni.
Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun ò fẹ́ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí sọ wípé àwọn yóò pa òun bí òun bá sọ fún ẹnikẹ́ni. Ó ní ṣùgbọ́n iṣẹ́ àkọ́kọ́ lẹ́yìn tóun yóò ṣe ní agbègbè kan tí a mọ̀ sí Oríta, níbi tí ọwọ́ ti bà wọ́n, ló jẹ́ wípé iṣẹ́ àkọ́kọ́ tí òun nìyẹn. Ṣùgbọ́n ọwọ́ padà bá òun báyìí. Ó pé kódà ìyàwó òun gbọ́dọ̀ mọ̀ sí wàhálà náà. A gbọ́ pé arákùnrin náà lẹ́yìn tí orúkọ rẹ̀ jẹ́ Àúdù, òun gan ló wá láti ìpínlẹ̀ Kogi o. Nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Adamawa, arákùnrin kan lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí o látàrí ẹ̀ṣẹ̀ kan léyìí tó ṣẹ̀. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa ní ọjọ́ Friday àná ni wọ́n ti ráwọ́ tó arákùnrin kan léyìí tó ju ọmọ ọdún 55 lọ, léyìí tó jẹ́ wípé orúkọ rẹ̀ jẹ́ Kawu Sale, léyìí tí ó ti fi ọwọ́ kan ọwọ́ líle tó fi mú arákùnrin ọmọkùnrin kan léyìí tó ju ọmọ ọdún 10 lọ wọ inú ilé rẹ̀ ní ibi tí a mọ̀ sí Tíṣọ́ntíkẹ́, ní èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Mayo Bawa ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé ọmọkùnrin náà ni ó fi tìpátìpá tí kúùkù bọ́mọ òun ṣe yùkẹ́yùkẹ́ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Sulaiman Nguroje, ni ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹ̀ o, tó sì jẹ́ wípé ní dèédé àkókò tí arákùnrin náà mú ọmọdékùnrin náà tí ò ju ọmọ ọdún 10 bá ṣe yùkẹ́yùkẹ́ wọlé lọ, ló jẹ́ wípé àwọn ọmọdé ọ̀hún náà ságbọ́ta lẹ́yìn ìgbà tí arákùnrin náà ṣetán, tí àwọn èèyàn sì béèrè lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn èyí ni gbogbo àwọn tó wà ní ìlú ọ̀hún yọ kóńdó yọkù mọ̀, tó sì fẹ́ fi pa arákùnrin náà o. Wọ́n ní pé ṣùgbọ́n ọmọkùnrin náà mú àdá tó ń ti nǹkan míì láti fi ṣera rẹ̀ léṣe o. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́lọ́ báyìí kọ́, iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní ìpínlẹ̀ náà ti dá sọ̀rọ̀ náà, táwọn sì ti fi ọwọ́ òfin mú ọmọkùnrin náà o. Wọ́n ní pé lọ́lọ́ báyìí ó ń bẹ nílé ìwòsàn níbi tó ti ń gbà ìtọ́jú, léyìí tó jẹ́ pé lẹ́yìn ìtọ́jú rẹ̀ àwọn yóò gbé láti rí i pé ó fi fojú winá òfin o. Nínú ìròyìn aré ìdárayá, Eze Brume ti ṣiṣẹ́ pegedé báyìí láti rí i wípé ó gbégbá orókè nínú ilẹ̀ fífò léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìròyìn ti fi léde báyìí ṣe àlàyé síwájú sí wípé ọmọ Nàìjíríà ní èyí tó jẹ́ wípé ó ń ṣe ilẹ̀ fífò, ìyẹn Eze Brume, òun ló ti ta kọ̀ǹgbọ̀n báyìí rí wípé ó jáwé olúborí nínú líìgì èyí tó ń lọ lọ́wọ́ tá a mọ̀ sí Diamond League Meet, léyìí tó jẹ́ ti àwọn obìnrin nìkan, léyìí tó wáyé ní Alliance Memorial Van Damme, léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Belgium. A gbọ́ wípé Eze Brume ọ̀hún ni ó fò ilẹ̀ fífò léyìí tó gùn níwọ̀n tó tó 6.83, tí ó sì fi na ẹni tí ó jẹ́ ó bọ̀ lẹ́yìn rẹ̀, léyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè United States of America tó kọ̀ rẹ̀ ń jẹ́ Kweshinsha Box, pẹ̀lú ẹlòmíì tó tún ṣe ipò kẹta, léyìí tó jẹ́ ọmọ Italian, tíyẹn sì ní ìwọ̀n tó tó 6.54 tòun ti 6.52, ìyẹn Larissa Lapicino. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé Eze Brume ọ̀hún ni yóò máa lọ sí orílẹ̀-èdè Zurich láti lọ kojú ààrẹ ọ̀hún léyìí tí ń wáyé lọ́wọ́ tí a mọ̀ sí Diamond League. A gbọ́ wípé Eze Brume náà ló ṣe ẹni ẹlẹ́ẹ̀kejì tẹ̀lé Tóbi Àmúsàn níbi tí wọ́n yóò ti máa lọ sí Zurich báyìí láti lọ parí eré náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ wò. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ wò. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ sì lè má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà olùmọ̀ láǹfààní láti máa já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tí a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Akérédolú ti sọ òótọ́ ọ̀rọ̀ àti ìdílé tó fi pàṣẹ kí wọ́n mú fi ọlọ́pàá mú ọba àlàyé kan ní ìpínlẹ̀ Ondo. Bákan náà, ẹnìkan tí a mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Abba Moro ti pàṣẹ fún àwọn ọlọ́pàá báyìí láti tètè tú arákùnrin kan léyìí tí wọ́n fi sí àgọ́ wọn fún ọdún 3 láì gbé ilé ẹjọ́ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà, àmúwá fún yín wípé Ẹnìkan lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì ti fi ìyà jẹ ló ti padà gbẹ́mìí mì báyìí lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó gbàyọ̀ǹda. Àtúmọ̀wá fún nínú ìròyìn àárẹ̀ ìdárayá wípé Eze Brume, lẹ́yìn tó jẹ́ pé ó máa ń fo ilẹ̀ fífò, ló ti pèrèdé báyìí tó sì jáwé olúborí nínú ààrẹ kan lẹ́yìn tí wọ́n ń sá ní Diamond League Meet. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ mi. Títí gbà míì tá tún máa fi tó ń tayọ pàdé, ire o.